Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Olórí burúkú lọ́ọ̀yà tó gbàbọ̀dé fún bàbá Mohbad, nígbà tí wọ́n sọ pé kó wọ́n gbé àwọn boys wá, òun sọ fún wọn pé kò need kó má pèèyàn púpọ̀ wá sí inquest, pé àwọn yẹn ò need. But we are just praying, we are believing God that the magistrates will listen to our prayers if they can call those guys back, because it was this same Odumosu that said those guys should not be questioned, that wọn ò ní ìdèyàn púpọ̀ tó máa question ní inquest kó fi wọ́n lẹ̀. You can imagine.
When SAN wa, to me, there are things that me I'm hearing for the first time. This thing you just said now, maybe I'm not online when they are saying it. But if I give my job as I am, if I employ someone like by SAN Oluwatosin, you are a SAN in the truth. I mean, let's say in the world of today, let's say you are a true SAN, and I say, okay, I want to employ you because I have a case. And I tell you, this is my case. And you are telling me what needs to be done and what not to be done. And I sit down to look at how will you tell me that these people are not supposed to be here and these people are the people that will supply information? I can tell you I'm not interested in giving you my job again.
Baba Mohbad is just a carpenter, mommy.
But Miss Auntie, there are things that when we are talking, I just, to me, oh, I'm not talking of another person. We don't have to say Baba Mohbad is a carpenter always. Baba Mohbad is intelligent. I am telling everybody.
No, mo kàn sọ in that context wípé they want to believe, no, mommy, mo kàn sọ pé they want to believe him.
Auntie, Auntie, Auntie Oluwatosin, Auntie Oluwatosin, the person that pushed Baba, that allow Odumosu to go away with all the crime, the POA. Is that POA? Because everything that man said, if he take it to POA, POA will not think about it. He will not say, okay, let us ask question. I am saying this because that thing we just said now that the Odumosu stop people is the reason why we have SAN today. The reason why we have SAN today. Reason is because they are not bringing the people that can open up that case. And this Odumosu want to close that case and throw it under the carpet. Then they open kí ni wọ́n ti ń pè estate case, Mohbad estate, royalty and royal Mohbad money. It is the POA. I just don't want us to go to that place. Baba knows everything. Okay, now where are we? When they come out of course of paternity and they were laughing, Baba now said, no, this one I cannot take it again. I'm telling you, when Baba tell POA, ṣé POA did not tell Baba that everything will work out fine? I'm asking you, and I'm telling you, Sir Oluwatosin, that laugh they laugh.
Mummy, Mummy, mummy wa, mummy kò ṣe jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yìí.
That laugh. Prince Faki, hold on, hold on.
Ẹ jẹ́ kí mi béèrè question kan lọ́wọ́ yìí.
Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Ṣé ẹ ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ẹ ní sùúrù. When they smile, when they laugh, when the two lawyers come out of paternity court, that Baba sends that thing. Is it not Baba that sends it? Is it not Baba that told POA? And they went by POA sí advising Baba pé bí lọ́ọ̀yà ṣe ń ṣe nìyẹn. Are you with me? Bí lọ́ọ̀yà ṣe ń ṣe nìyẹn.
Yes, ma.
Ó dáa, now you say Baba Mohbad is a carpenter. Ẹni tó kàwé ní ìdílé wọn lórí ẹ̀ dàrú yẹn, orí ẹ̀ wà lábẹ́ àtẹ́lẹsẹ̀. Kò ronú, kò ní common sense.
Mummy wa, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yìí.
Wọ́n béèrè sàkí tó kúrò bí.
Tí ẹ bá lọ sí ọ̀dọ̀ doctor yín or lawyer ní Amẹ́ríkà tẹ wà yẹn, they are the best person to advise you what to do when you complain to them. And any advice they give to you, either you like it, you don't like it, ẹ sì máa kọ́kọ́ gba advice yẹn náà. But it's along the line, maybe you went to your doctor now and that thing they advise you, you go back home, the thing continue. You need to go back to that your doctor and say, ah, this Something you discuss, I discuss with you, the thing still continue in my body. I need to do something. Then you will proceed further on that issue. So that is what I think happened to Baba Mohbad. I'm not talking about Muyiwa o. Muyiwa is the last person.
I'm listening to you.
Muyiwa is the last person tó yẹ kí ó máa counter Odumosu tó bá gbé nǹkan fún un, because Muyiwa does not behave as somebody who has intelligence, who went to school, who is living abroad. Anything tó bá ti gbé wá sójú Muyiwa, yes, àní a máa kó máa ka Bible sí ni. So that is the only thing tèmi rí pé bàbá yẹn, wọ́n fi fuck bàbá yẹn up nìyẹn, because lọ́ọ̀yà tó bá lọ bá lọ́ọ̀yà mi tí mo explain fún pé nǹkan báyìí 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 ni mo fẹ́, nǹkan báyìí báyìí ló fẹ́, òun ló wà ní best position to advise me how to go about the case. Èmi fúnra mi kọ́ ni máa ṣe case yẹn. Nǹkan tó bá dẹ̀ sọ fún mi ni máa tẹ̀lé. So ibi tèmi ti fẹ́ kẹ́ fi wò ó nìyẹn.
Mr. Prince Faki, torí pé mo kàn fẹ́ kí n sọ tó kí a sọ̀rọ̀ too much because the deed has been done. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run rí trace ó mú wa padà sójú ọ̀nà nígbà tá a fẹ́ wọgbó.
Ọlọ́run tètè Ọlọ́run tètè put gbogbo ẹ̀ back to normal.
Lẹ́mi Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan lẹ́yìn sọ nǹkan kan. Tẹ̀rí case yìí, a kàn wò pé Odúmọ̀sù, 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 Odúmọ̀sù sọ pé kọ́ má pe àwọn people yẹn wá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá Mohbad mọ̀ pé òun rely lé orí testimony àwọn tán ní kàn má pè wá. Gbọ́ mi, ó mọ̀ pé òun rely lé orí testimony, ẹ̀rí àwọn ẹni tán ní kàn má pè wá. Ó dẹ̀ pé ẹni tó kàwé láàárín ìdílé wọn, ó dẹ̀ fi lọ. Ó yẹ yín. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìgbà tí wọ́n sọ dọ́dọ̀ ẹni tí ó jẹ́ ká gba sáàyìn, ẹni yẹn ó go further pé à kò gbúdọ̀ rí báyìí, ẹ jẹ́ kí n fi lọ lágbájá, ẹ jẹ́ kí n fi lọ tàmẹ̀dùn, ẹ jẹ́ kí n fi lọ orí, ẹ jẹ́ kí n fi lọ ẹsẹ̀. Òun ni wọ́n ti gbé ẹlòmíín wá. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ àti ìbínú tí Bukky Jesse, òun ni ọ̀rọ̀ SAN wa tó wọlé dé tó yí wọn lágbo dànù. Ṣe understand nígbà, because mi kàn fẹ́ ká máa padà lọ rí àwọn ọ̀rọ̀ yẹn like before, but téèyàn bá gbé case fún yàn tí bá ń fojú mi wò báyìí pé ah, ẹni tó yẹ kó wá sọ̀rọ̀, àwọn tó wà, àwọn márùndógún ló wà ń bẹ̀, kí ló dé tà ní pé wọ́n wá? Mi ò lè bá yín ṣiṣẹ́. Bàbá náà ti kó àwọn ẹ̀gbọ́n ọgbọ́n kan nínú bíi wọ́n máa lò lọ́jọ́ iwájú nínú business wọn. Èmi náà tí mo ń sọ̀rọ̀ ẹ, mo ti kó àwọn ọgbọ́n kan nínú iṣẹ́ yìí, àmì nínú Justice for Mohbad, tí màá lò nínú ayé mi, tí màá lò nínú business mi. So everybody ló kọ́ nǹkan kan as we proceed. Jẹ́ ká kàn gbẹ́nu kúrò ń bẹ̀. A dúpẹ́ pé
Aunty Confio.
Nobody is saying it's Baba's fault O.
Ma?
I'm not saying it's Baba's fault.
Ma?
I am just saying.
Ẹ jẹ́ kí mo sọ̀rọ̀ tán. Ẹnìkan béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi nípa QH Radio. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tí mo fi ní mo fẹ́ sọ̀rọ̀ nípa QH Radio, òun ni wípé kí QH Radio kò ṣẹ̀ṣẹ̀ máa dalẹ̀. Ó dalẹ̀ Sunday Igboho náà. Ṣé bó dìídì wá Sunday Igboho lọ sí Kútọ́nù ni? Padà sí Ghana báyìí la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé Tinubu ló ń ṣiṣẹ́ fún. Bí wàhálà ṣe dé nìyẹn. Kò pọ́sẹ̀ kan, kò pé ọ̀sẹ̀ kan tó lọ sọ́dọ̀ Sunday Igboho ní Kútọ́nù, torí Sunday Igboho àti bàbá Akíntóyè wọn kì í gbé papọ̀. Kò pé ọ̀sẹ̀ kan tó lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho ní Kútọ́nù, òun ni àwọn kan fẹ́ lọ pa olóyè mọ́lé. Báwo ni wọ́n ṣe mọ ilé olóyè? Kì bá ṣe pé òun tó lọ síbẹ̀. QH Radio ó máa ń fara jọ ènìyàn lójúmọmọ, tó bá di lálẹ́ á sọ̀rọ̀ ẹ̀ di kìnìún. Tó bó ṣe fi bó ṣe bóun náà ló wá bàbá, òun ló wá bàbá Mohbad lọ sílé fúnra rẹ̀ láti Ghana. Ẹ wá wo nǹkan tó gbẹ̀yìn, nǹkan tó ń ṣe fún bàbá Mohbad báyìí. Tó bá jẹ́ ọmọ, tó bá jẹ́ true ọmọ Yorùbá Nation nítòótọ́, á mọ̀ pé QH Radio ó dalẹ̀ Sunday Igboho ni. So ìjọ́ tí mo rí bàbá lórí kinní ẹ̀ lákọ̀ọ́kọ́, ìjọ́ yẹn ni mo ti wò pé, ah, kí ni bàbá lọ ṣe lọ́dọ̀ máa yìí? Ó dalẹ̀ ní, ó máa padà jẹ́jú bàbá Mohbad ni. Ìjọ́ tí bàbá dẹ̀ lọ sí Ghana, ah, ẹ máa pẹ́ náà tó bá pẹ́ orí kíní yìí ni mo wà, mo ń sọ pé kán tètè ṣe guide bàbá, because kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ kó tó di pé àwọn ọmọ mi yéètì, mọ́mi coach, mọ́mi jíbe, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo, nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá o, nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá o, nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá o, kí bàbá tó padà kẹ́yìn náà fi ń pariwo. So kò jọ mí lójú lórí ọ̀rọ̀ QH Radio, ó ti dalẹ̀ gbòórí. So kò dẹ̀ sẹ́ni.
Pé QH Radio ló request fún mọ́tò lọ́wọ́ àwọn Justice for Mohbad. Ṣé mọ̀ pé request pé kán ra mọ́tò fún un?
Èmi ò gbọ́.
Ṣé mọ̀ pé
Èmi ò ń wò mọ́.
Tó ní àwọn team Wùmí pé wọ́n fi mọ́tò ń wá àwọn kiri. Mummy Daughter of Zion, tẹ́ bá wà bí, ẹ lè wá bá wa ganu sí. Mummy Daughter of Zion tó ráwọn náà sọ, wọ́n nígbà tó sọ bẹ́ẹ̀ wípé káwa àwa Justice for Mohbad kára mọ́tò fóun, wọ́n ní kò pẹ́ kò jìnnà, wọ́n ra Camry fún un. Mummy Daughter of Zion, tí bá ń parọ́, ẹ máa já mi. Mummy Daughter of Zion wá dáhùn pé that means pé ó ti compromise látìgbà tí ò ti réyàn rà fún ní team bàbá Mohbad. Òun dẹ̀ fẹ́ believe pé team tó Wùmí ló ra Camry yẹn fún, pé that means pé ó ti compromise. Ẹ̀ dẹ̀ mọ̀ pé immediately ló recall bàbá láti níbà ẹ̀ lọ sí Ghana, ní o tó jẹ́ kí bàbá má parí gbogbo interview tí wọ́n ń ṣe káàkiri nígbà yẹn. Tẹ́ ń gbọ́? So ìkóṣe tuntun ọjọ́ tí wọ́n daughter of Zion bá wá bí ẹja máa dálẹ̀, wọ́n máa ṣàlàyé dáadáa.
Ẹ kẹ́ lè mọ̀
Ó lè ní òun náà.
Kẹ́ lè mọ̀ pé mi parọ́ mọ́ o, mi ò parọ́ mọ́ o.
Compromise náà, ó lè ní.
Ó compromise. Ọlọ́run ló yọ olóyè Sunday Igboho.
Wọ́n rà sódà wọ́n máa stop bàbá from doing those interview nígbà yẹn.
That should be
Wọ́n rà á fún because àwọn èèyàn ṣàkíyèsí pé kí ló jẹ́ àsìkò tí bàbá lọ àwọn new tech ní láti lọ máa sọ̀rọ̀ tó ń sọ yẹn tó ń ṣe ló sáré pè wọ́n.
20
Ó dẹ̀ pè wọ́n wípé kán máa bọ̀ láti court wọn láti má lọ ṣèkínní yẹn láti ẹ wo àwọn èèyàn míì burú, wọ́n burú tìtú ẹ̀.
Oh, nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ rédíò Ghana nìyẹn o. Kò ní content tó ń ṣe. Ìgbà Yorùbá Nation náà bó ṣe ganu sí nìyẹn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ènìyàn ni ò jẹ́ kó rí Sunday Igboho pa ní 2022. Wọn ò bá ti pa máa yẹn dànù. Bóyá ló pé ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kẹta ni Kútọ́nù free ẹ̀ tán ni kó máa lọ sí Germany. Kú bí 7 months tó máa dìbò 2023, ó ní wọn ò bá ti pa olóyè Sunday Igboho. So mo ṣe ń sọ pé kí bàbá má lọ sí ọ̀dọ̀ máa yẹn mọ́ o.
Mummy Aunty Comfy, Aunty Comfy, ẹ̀ka olórí Boomsi b, ó ní one woman call Lollipop in USA brought in a car, ṣẹ́rí, bought in a car, ṣẹ́rí, ṣẹ́rí Lollipop irú àwọn lè jẹ́ sí Wùmí ni. Ó wá ní kò ní compromise. Ẹ wo.
So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ lù yìí o. Kò sí ìyá, kò sí bàbá ń bí o. Ọmọ kan ṣoṣo ló wà lọ́dọ̀ mi ń bí. Ẹ ṣàánú mi o.
Kò sí nǹkan tó máa ṣe yín mummy.
Lórúkọ Jésù, kò sí nǹkan kan tó máa ṣe yín.
Lágbára Ọlọ́run, ọwọ́ ọ̀tá ò ní ká yín mà.
Nǹkan kò ní ṣe yín lágbára Kristi.
Ọwọ́ ọ̀tá ò ní ká yín lágbára Jésù Kristi. Ọwọ́ ọ̀tá ò ní ká yín. Gbogbo pa wọn lórí yín, asán ló máa já sí.
Àmín o Jésù.
Ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń nà.
Lórúkọ Jésù, nǹkan kò ní ṣe yín.
Ara wọn náà máa fi nà. Ẹ fọkàn yín balẹ̀. The only thing ni pé ẹ jẹ́ káwọn authority ìlú yẹn mọ gbogbo àwọn tẹ bá suspect. Give them all their name.
Bẹ́ẹ̀ni, mo ti fún wọn ní nọ́mbà mẹ́ta.
Even gan ẹ̀gbọ́n
Lẹ́nu daughter of Zion,
ẹ̀gbọ́n ọmọ tẹ́ ń sọ yẹn, ẹ jẹ́ kórúkọ ẹ̀ náà wà ń bẹ̀.
Ok ma, ok sir.
Kàrímọ́.
Ẹ jẹ́ kórúkọ ẹ̀ wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Kàrímọ́.
Ok sir.
Jẹ́ kórúkọ ẹ̀ wà ń bẹ̀.
Ok sir. Mo ń lọ bẹ̀ gan, mo ń lọ bẹ̀ gan ní 5. Ẹ jẹ́ já mi, ẹ gbé mi sọ̀kalẹ̀ mà.
Mo kí àwọn ìyá wa, kí gbogbo àwọn ìyá wa àti bàbá tó wà nílé o. Ẹ ṣe ń sọ pé kán pé kí n wá yẹn, mo try láti send message pé kán gbé mi sókè. Anyway, Ṣe rí ọ̀rọ̀ QH Radio tọ́lẹ̀mí náà gbọ́ pé ó dalẹ̀ Sunday Igboho, torí èmi náà wà nínú kíní Yorùbá Nation. Ṣùgbọ́n tí bàbá Mo yìí, ìgbà kan QH Radio ó sọ pé ó jáde, ó lóun wá ẹni tó máa ra mọ́tò fóun. Mọ̀ àwọn èèyàn wọn ò dáhùn. Ìgbà tó tún yá, ó tún ní
Àti kọ̀ǹfìrẹ́ ni.
Ìgbà tó tún yá, ó tún ní pé káwọn èèyàn dáwó, wọn ò dáhùn. So meanwhile, àwọn kan ti máa ń wá sí orí platform yẹn láti try láti bring bàbá Mo down, máa sọ oríṣiríṣi ṣe mọ̀ọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. So to my own surprise ni pé kò pẹ́ tí wọ́n ra mọ́tò yẹn fún ni mo wá rí i pé ó kàn bẹ̀rẹ̀ sí wá ń ṣe mánamàna, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kọ̀rọ̀ ṣe mọ̀ ọ̀rọ̀ oríṣiríṣi. Táwọn èèyàn bá tún pè wọlé, tó bá try láti correct ẹ̀, nǹkan míì ló máa máa sọ pé ẹ ó yẹ kéèyàn máa ṣe dáadáa, ó yẹ kéèyàn máa ṣe kinní kan. Àwọn ìyá kan dẹ̀ wà lórí platform yẹn tó jẹ́ pé wọn ò like gbogbo nǹkan tó ń ṣe yẹn. Even gan, wọ́n ti pè lẹ́yìn, wọ́n ti pè ní bàbá, wọ́n ti, ṣùgbọ́n kò gbọ́. Àwọn kan dẹ̀ ń sọ fún ní wọ́n ń sọ fún lórí ibẹ̀ yẹn pé káwọn má gbẹ̀ṣẹ̀, kó dẹ̀ ṣọ́ra, torí pé kéèyàn má gbé ẹrù ẹlẹ́rù, ẹrù tí ò kì í ṣe tiẹ̀ bọ̀. Kò gbọ́ o. Mo kàn mọ́ á mọ̀ pé ìgbà tó dẹ̀ máa jáde ló ní woman kan ló ra mọ́tò fóun. But bẹ́ẹ̀ mi ṣe rí, mi ò rò pé woman yẹn, it's like ó dà pé ó ti compromise, because látìgbà tó ti ra mọ́tò ẹ̀, tó ti gba mọ́tò yẹn, ló ti bẹ̀rẹ̀ gbogbo jákujàku yẹn. Àwọn èèyàn dẹ̀ máa ń tà láti bá a sọ̀rọ̀, ṣùgbọ́n kò fẹ́ gbọ́. Even gan bossman, mo ti pè é, mo ti ṣàlàyé ọ̀rọ̀ bossman fún nígbà tí ọ̀rọ̀ òun àti Westo ti ṣẹlẹ̀. Mo pè, mo sọ bí gbogbo nǹkan ṣe rí fún pé kó má trust bossman. Anytime tí bossman bá ti wá, àtòun àti Moses, kó má gbọ́ nǹkan tó ń sọ. Mo dẹ̀ sọ bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, but still náà kò gbọ́. Get iye nígbà tí bàbá wa lọ sí QH Radio tó lọ bá ní Ghana, tó wá padà, tó wá bẹ̀rẹ̀ sí ṣe mọ́ ìmọ̀ye tó yẹ pé kò jọ pé ó ń support bossman, tí bossman náà wá sórí platform, àti ìyá ìyá tó pèrè ní Lighton, àti Moses, àti Arifa, àti kí ló ti pè Perkins, tí gbogbo wọn wá lọ, tó dẹ̀ ń gbè sẹ́yìn wọn, tó dẹ̀ ń sọ pé àtọ́hún bá ti dé kinní kan Nàìjíríà tó ń wá wọn rí. So ìgbà ibẹ̀ yẹn ni mo ti mọ̀ pé no man ti compromise, because àìmọye ìgbà tó yẹ pé wọ́n ti pè é lórí platform tó sọ fún pé kó stop láti máa sọ̀rọ̀ Mohbad, pé mọ́tò tó fẹ́ rà yẹn, tó bá stop láti máa sọ̀rọ̀ Mohbad, àwọn máa ra mọ́tò yẹn fún. Gbà yẹn ó kọ́kọ́ ṣe pé àánú o, òun ò lè ṣe kó máa sọ o, òun ò lè compromise o, òun ò lè ṣe gbẹ́. All of a sudden, gbogbo nǹkan kọ̀ yìí bìrì. Sọjọ́ tó kì í sọ̀rọ̀ bàbá Mo, kò sí ọjọ́ náà tó dẹ̀ kì í sọ̀rọ̀ gbá wọn. So mi ò tí táwọn èèyàn bá sọ pé kò compromise, ní tèmi o, ó compromise, because nǹkan tó lè ti mú táwọn èèyàn ti wù mí tó máa pè é, toríṣiríṣi máa pè pé ẹ kó má ṣe kinní kan, kó má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kó má ṣe kinní kan mọ́, kó má ṣe gbá kan mọ́, tó dẹ̀ yẹ pé at the end náà, ìgbà tó ra mọ́tò yẹn fún, torí ìgbà ó kọ́kọ́ dúró for many months, kò sí mọ́tò yẹn. Ó ṣe wá jẹ́ pé ìgbà tí mọ́tò wá dé sìn ló wá bẹ̀rẹ̀ sí fi bàbá oníbàbá sí under the box. So ìyẹn ni mo ní kí n sọ. Ẹ ṣé.
Ẹ ṣé mà, God bless you ma. Ṣe rí ẹni tó ra mọ́tò fún yẹn, Team Wùmí ló wà. Team Wùmí.
Lọ́lí kìíní yẹn, so Team Wùmí ló wà.
Team Wùmí ni, Team Wùmí òun ni lollipop àbí lolly whatever yẹn. Team Wùmí ni.
Àwọn náà ti ń that means àwọn náà ti ń pè tó ti ń sọ fún pé kó jáwọ́ nínú ọ̀rọ̀.
Ṣe rí kíwèé Even ìgbà tó ń fi ra mọ́tò fún gẹ́rí pé kò dákẹ́ náà, ó sì ń sọ, kò ní kankan tó máa sọ. Ọ̀rọ̀ ẹ̀ dàbọ̀rọ̀ láti ni. But wọ́n tó ṣí kíwe tó ṣí rédíò, ṣé o mọ̀ pé rédíò yàtọ̀ sí blogging ni? Ẹ́ ṣé o mọ̀ pé rédíò yàtọ̀ sí blogging? Ṣé nǹkan kan ò ṣẹlẹ̀ ní Ghana ni?
Ṣé wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Kò sígbà tó bá bọ́ sórí kinní báyìí, tó ẹ bá rí bó ṣe máa kí máa woman yẹn, àwọn èèyàn gan kọ́ ti wá pè pé, "Ah, kí ló dé? Ṣé woman yìí nìkan ló wà lórí kinní ni?" Pé ó ní ẹ àwọn èèyàn ń bínú torí àwọn ń praise ẹ̀, àwọn ń ṣe kinní kan. So ó máa ń àwọn èèyàn máa ń bínú gan, ó máa ń praise woman yẹn
Ṣe tún mọ̀ pé the same woman náà ló finance trip Yomi Fabiyi lọ sí ọ̀dọ̀ KH to and fro?
Ní.
Bẹ́ẹ̀ ni, ó sọ ní life ẹ̀. Yes, lollipop yẹn, òun ló sọ owó, ló finance Yomi lọ sí ọ̀dọ̀ QH by flight. Gbogbo accommodation ẹ o, cost of living ẹ o, òun ló finance ẹ.
Gbogbo nǹkan tó ń ṣe yẹn, just because of baba Mohbad ni. Òun dẹ̀ ni wọ́n ti ṣe yẹn. Jọ gbogbo nǹkan tó gbogbo owó tó ń ná yẹn láti lè máa fi ba bàbá Mohbad jẹ́ ni nǹkan tó ní reason.
Ṣé mọ̀ pé ìgbà tí Yomi débẹ̀, Ṣe mọ̀ pé ìgbà tí Yomi débẹ̀ ńgbà yẹn, ó lọ kanta bàbá ni, tó sọ pé bàbá threat òun lórí ọ̀rọ̀
Ẹ jẹ́ kó máa ná owó wọn, ò lè fò náà. Wọ́n kàn náwó sí ajáde àpò ni, owó wọn kankan ò lè fò náà. Ṣẹ́rí ẹ, who laugh last laugh the best. Ẹ jẹ́ kó wọn máa ná owó wọn, ò ní fò náà. At the end of the day, àwa blame ara ẹ̀ pé, ah, gbogbo owó tàtà ẹ̀ ná láti gbà ẹ̀ láti sìn, so ibi ìdí gbogbo kìíní ìwà jáde sí. Ẹ̀yẹ́ máa wòran. I have the confidence the justice is coming. Gbogbo pátá náà máa blame ara wọn. Ebi ẹ tó gbọ́ ló ń gbégun nù náà, ẹ tó gbọ́ ló ń gbowó. Ẹ jẹ́ kó máa nà, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ náà. Ó dàbí gbà tó bá fẹ́ ṣe politics ní, táwọn politician yẹn bá náwó, àwọn kan ní kó máa gbà. Báwọn náà ṣe nígbà ṣe bówó owó ìlú wọn náà ná fún wọn, ṣe bówó tó jí náà ni wọ́n ná. Ẹ kọ́ gbà náà, wọ́n ló dẹ̀ fẹ́ mọ ẹni tó fẹ́ dìbò fún náà. Ah, ẹ kọ́ máa nà.
Mummy Comfy, ẹni sùn, ọ ti ra mọ́tò fún kíyèsí kẹ̀ nínú justice.
Ṣèbí mo ti sọ lórí platform yìí rí.
Ó ti pẹ́ náà.
Ẹ wá ní kó má bú bàbá, ó máa bú bàbá. Ẹ jọ, Ìyá Èkìtì ṣó ti kú ni?
Lollipop tó ní ó ra mọ́tò fóun, òun ló finance
Ṣé Ìyá Èkìtì ti kú ni?
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Yomi lọ sí Ghana.
Bọ̀ kò ṣọ́ọ̀ṣì ń bú bàbá mà.
Kò fi pé kò bú bàbá mọ́ o. Ó kàn máa
Àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
advice ló kàn. Èmi náà kì í fi bẹ́ẹ̀ wò mọ́, èmi náà kì í fi bẹ́ẹ̀ wò wọ́n. Ṣé mo sì tí mo ti wò ó sì mo ti wò láti bí
Kíní tí Mummy Comfy ṣe fún yẹn ni o. Ó ba lákọ.
Ṣé mo bí 2 weeks nísìn mi ò wò, but ẹ̀ẹ̀kan tí bá wò, máa kọ̀ wò, máa kọ̀ gbọ́ bí tíyà Èkìtì àti kínní màá dẹ̀ yà pa mí kò mi ò kí ń wò fún kínní mọ́. Mo kàn sì fẹ́ mọ̀ bóyá wọ́n sì ń bú bàbá ni. Nǹkan tèmi kàn fẹ́ mọ̀ nìyẹn.
Gọ́mọ̀ pé kò jọra wọn mọ́, àwọn èèyàn ti kúrò ní platform yẹn gan.
Wọ́n ra mọ́tò fún, kí lorúkọ ẹ̀ náà Jókèm. Òun náà ṣò tí àbọ̀, ó ṣò àfara ẹ̀ pẹ̀lú mọ́tò yẹn. Wọ́n ra mọ́tò fún Jókèm náà, yes.
Ah, PS ẹ dúró, Jókèm náà ṣó sì wà láyé ni? Mo rò bóyá ó ti kú ní àgbúrò ẹ̀ mọ́. Ó ń ṣe ṣóò mọ́ àbó sì ń ṣe ṣóò ni? Tábà ń ganu kiri lálẹ́ mi kiri mọ́, ó dà pé ó ti rẹra.
Ta ló ráyè tiwọn? Èèyàn mélòó ló ń wò wọ́n? Ta ló ń wò wọ́n?
Latina máa gba mọ́tò tiẹ̀ very soon. Òun náà ló ṣe kanra mọ́tò.
Ó tẹ̀ máa ó tẹ̀ máa change ẹ tí kẹrọmi sí yẹn, ó máa change ẹ̀. Ẹ rí i pé òun náà máa change ẹ̀, òun náà máa change mọ́tò ẹ tí kẹrọmi sí ló ń wà, òun ló ń wà mọ́tò yẹn gangan ló ń wa Làtí, kò ń ṣe Làtí ló ń wa mọ́tò yẹn, mọ́tò yẹn ló ń wa Làtí. Òun náà máa fẹ́, òun náà máa change mọ́tò tó bá yá because ó ti join Wunmi team.
Ṣé mọ̀ pé bí Láti ṣe wà ń sìn, á ti máa regret ilé ayé ẹ̀, but àìgbọ́ràn and àwọn èèyàn dẹ̀ wọ́n dẹ̀ like ẹ̀, wọ́n try fún, but kò gbọ́ bí kò ṣe mọ̀ ẹni tó bá jẹ́ pé ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Òun lọ́rọ̀ ẹ̀, òun lọ́rọ̀ ẹ̀.
Ma Lati ò lè regret, Lati ò dẹ̀ regret. Ṣẹ́rí voice record ẹ play lẹ́nìí, Mama Comfy, voice record ẹ play nípa ọ̀rọ̀ Lati tó sọ pé kán gbé Wùnmí wá sí page ẹ̀ pé kinní kan, ká ní pé àwọn bíi méjì àbí mẹ́ta lára àwọn fans ẹ̀ kán sọ pé, à bọ́dá Lati, ẹ jẹ́ kán gbé wá lóòótọ́, ẹ jẹ́ kó wá sọ̀rọ̀ ìkọ̀kọ̀, ó máa ní à nǹkan táwọn fans bá ti sọ lòun máa ṣe. Ẹ mọ̀ pé àwọn fans ló mú ló ń darí ẹ̀. Mo lè ṣàlè kí tilẹ̀ tí wàá jẹ́ gifters ẹ̀ kí wàá lọ sọ pé à.
Bọ̀bọ́ yẹn ò arrange ẹ̀ dáadáa. Bọ̀bọ́ big fish yẹn kò arrange ẹ̀, kò arrange set ẹ̀, kò arrange ẹ̀ kíní yẹn, gathering yẹn, kò arrange ẹ̀ dáadáa. Ó yẹ kó ti sọ fún expander kó wọlé.
Sister Comfy, ṣé ẹ fẹ́ sọ fún mi pé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ big fish yẹn wá sọ níta, Láti ò ti gbọ́ nínú ilé?
Wọ́n a ó ti gbọ́ nínú ilé.
Ó ti gbọ́, òun ló ṣe ń sọ pé ta ni Cynthia?
Mo fẹ́ sọ sí Madam tó sọ̀rọ̀ yẹn, God bless you.
Ta ló ń jẹ́ Cynthia? Ta ló ń jẹ́ Cynthia?
Òun lòun wá gbé jáde. Wọn lady kan second díẹ̀ lábẹ́ tẹ bá gbọ́, lady kan second díẹ̀, ẹgbẹ́ wá, ẹgbẹ́ wá, ẹgbẹ́ wá. But the only thing ni pé àwọn jẹ àwọn public wọn ò bá ẹ̀ mọ́ lọ́wọ́.
Lati want to be seen. No.
But wọ́n ti sọ lábẹ́lé kó tó wá síta ẹ̀.
But Sherry Lati, he just want to be in control. Just because ó ti jẹ́ ká believe wípé platform òun is the largest platform on J4M.
Níbo náà BJ sí o?
But what His platform is not the biggest because of the unknown viewers.
Ó ra láti ra viewers ní tóbi ẹ lọ wo gbogbo àwọn tó fi tó ẹ̀ yẹn, àwọn
Ó ra viewers.
Mummy Àánú, India wà ń bẹ̀, China wà ń bẹ̀, Spain wà ń bẹ̀.
India, Portugal, àwọn Arabu, ẹ lọ síbẹ̀ kẹ lọ wò dáadáa.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Nǹkan náà la jọ ń sọ wípé nǹkan tó fi ń jẹ́, nǹkan tó fi ń mú àwọn èèyàn tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe nìyẹn. It make them believe wípé òun lòun ní èrò tó pọ̀ ju, èrò pọ̀ lòun wò òun. So for that reason, ọ̀dọ̀ wọn yẹ kí information àti control ti máa jáde.
Ó ti BJ sí. BJ ńkọ́?
So that is what he's trying to do. Gbogbo èyí tí wọ́n wá sọ lẹ́nìí yẹn, ó ti mọ̀ pé ibi tó máa end sí nìyẹn. Àwọn tó dẹ̀ yìí ń pè léde tó ń sọ fún pé láti o, kọ́ máa gbé yẹn wá síbí o, ìsídà kan gbà fún láti ọkọ̀ forí platform láti sílẹ̀ fún, because láti ti gba owó iṣẹ́ tó ń ṣe yìí tipẹ́tipẹ́. Kò ń ṣe pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Is very very aware of what he's doing and he does not care, because owó tó ń gbé oúnjẹ sórí tébù láti nísìn, òun ni owó J4M. Owó ìdá ó wà ní anti-justice o or justice, kó ṣáà ti máa róúnjẹ jẹ.
Hello.
Àgbọ̀yìn o.
Ẹ máa sọ̀rọ̀, aláyébàjẹ́ kan náà gbé wọlé ń sìn.
Yeah. So ibẹ̀ ni ibẹ̀ ló ń jẹun láti wà, ibi tí pot of gold ó ti rí J4M as a pot of gold. Owó tí bàbá ò lè san pé wọ́n ń tẹ̀lé àwọn ìgbádùn tí kò rí jẹ pé wọ́n ń tẹ̀lé bàbá, wọ́n rí jẹ lọ́dọ̀ Wùnmí, because àwọn tó ṣetán láti fún wọn ní owó kan change narrative, kán rí òdodo nílẹ̀, kán gba igbó lọ, kán máa fún wa ní fake news or kán máa treat the right news lọ́dọ̀ wọn. Nǹkan tí wọ́n fẹ́ kán máa ṣe ni wọ́n ń ṣe. So láti ti gba owó iṣẹ́, nǹkan kan tó kàn ń ṣe, like I've said before, is that it's a timid human being. Kò lè bọ́ síta kó you know kó throw the caution in the wind pé nǹkan tí bá máa ṣe lẹ́ máa ṣe, mo ti wà pẹ̀lú Wùnmí, mo ti wà pẹ̀lú Wùnmí nìyẹn. No, ó ń wọlé díẹ̀díẹ̀ lẹ́nìí pé kán bú bàbá, tó bá dọ̀la, say no to corona, tó bá dọ̀tún la bó ṣe gba Kàrímọ́ lélẹ́yìí. Ọdún ẹ̀ làwa yìí wà nígbà lọ́jọ́ tí Kàrímọ́ kọ́kọ́ dé ta pariwo kí náà ni ó ṣe wá, wọ́n láà nífẹ̀ẹ́ wọ́n lá àkànlọ church ni, a ò lẹ́mìí ìdáríjì. Ṣé ẹ̀yin ló ṣẹ̀ ni? Ṣèbí bàbá ló ṣẹ̀? Ẹ̀mí ìdáríjì tán láwọn ò ní nígbà yẹn, òun náà làwọn náà ò ní sìn. Tí bàbá bá tiẹ̀ wá ṣẹ̀yìn, ká tiẹ̀ wípé bàbá ṣẹ̀yìn, ipe kò gbórí dúró kẹ control òun, bàbá ò gbà kẹ ṣe òun bẹ ṣe fẹ́. Because why? Ẹ̀yin kọ́ lẹ ní ọmọ tó kú. Idiot big daddy yẹn, big boy àbí big big rubbish tó wálé ni orí bàbá ò lè impress àwọn. Kí ni bàbá fẹ́ fi impress yín? He is the father, for crying out loud. He is the father of the man, his boy. Òun ló bí nǹkan ẹ̀, òun ló jìyà lórí nǹkan ẹ̀, òun ló kọ́kọ́ jáde pé òun fẹ́ justice kí gbogbo wa tó ní okay, we want to support you. So ó ní bàbá ò tiẹ̀ impress wa nísìn, kí ló fẹ́ fi impress yín? Is bàbá joking? Ṣé tó bá jẹ́ ilẹ̀ ní ọmọ, ṣé ẹ̀yin máa fẹ́ máa impress àwọn èèyàn lórí ikú ọmọ yín ni? Torí kò yé mi. So láti òṣìṣẹ́ ṣe fẹ́ ṣe nǹkan tó ṣe last year ni láti ti lọ, ó ti lọ, kò kàn mọ bó ṣe máa jáde tán. Òun ló jẹ́ wípé tó bá wá sórí platform ẹ̀, tí wọ́n bá bú bàbá, ó máa fi ọkọ̀ ní.
Ló ṣẹlẹ̀ báyìí? Oh God.
Income. Lati ò ní any other source of income. Ibi ló tẹ̀bà sí, ibi ni life ẹ̀ wà. This is what he lives on. Because tó bá kí n ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ sọ fún mi, ní ọkùnrin tó lọ́mọ nílé, tó níyàwó, tó ní bùkátà, tó ní bills to pay, ó máa wà lórí TikTok láti 8 láàárọ̀ wọ 8 alẹ́? Who does that? All right, babe, I'm sorry, close my door. You see, so ẹ máa realize wípé kò ní life. This is the only life that he has come to welcome. Ó ti wò pé bíbá wọ́n make owó lórí black cap yìí ni, and òun náà dẹ̀ fẹ́ bá wọn make owó, kò ní ti sòótọ́ láti owó. So that is what always here. Sama.
Mary Anu, there was a day ẹnìkan gbé sórí kan lọ ọ̀dọ̀ Láti.
Bẹ́ẹ̀ni.
Ó ní bó ẹni ẹ sọ pé ṣé ẹ mọ oye tán fi ṣe autopsy and toxicology? Láti ní rárá. Ẹ sọ pé 30 million.
Mo rántí pé mo ti gbọ́ voice note yẹn.
Ó pariwo ẹ ní mo láti. Ẹ mọ̀ pé ẹni tó lọ sọ fún yẹn, sọ pé ẹni yẹn ti ps tó ẹ lọ sọ fún kó lè wá gbogbo ps kọ́ ni.
Exactly, and òun náà dé pé ẹ máa rí tí ń sọ̀rọ̀ lọ́kàn pa.
If you see my baby.
It's too loud.
Ẹ mọ̀ wípé God will always come through. Níbi tí ìmọ́lẹ̀ bá wà lẹ́ ti ń rí Ọlọ́run, níbi tí òtítọ́ bá wà lẹ́ láti ń rí Ọlọ́run. In as much as tá a bá ti mú irọ́ mọ́, tá a dúró lórí òtítọ́, tá a béèrè fún true justice, it's a matter of time, it will come true. Ọlọ́run is too big láti má tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀.
Please help us to power tap o.
You know, God is just too big. It's too big. Only my word, only I exalt my word than my name. Tọ́lọ́run bá ti sọ̀rọ̀, agbára ẹ̀ ò ká láti yí padà mọ́. He will follow it through. So tó bá fẹ́ bá bàbá jà, múra láti bọ́ lọ́run jà. Mo mọ̀ wípé gbogbo àwọn tó ti wọlé tá àti gbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo àwọn tó wà nínú ilé tá àti àgbúrò wọn mọ́ látijọ́ yìí, gbogbo wọn lọ múra ogun ni, wọ́n lọ múra ìjà ni. Narrative gbogbo wọn fẹ́ parapọ̀ kọ́ di ẹyọ kan. So wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ ibi 2 weeks ago. Ẹ̀yin gan, Madam Comfy, ẹ̀yin gan ti sọ ẹni wọ́n fẹ́ parapọ̀ láti wá with full force láti wá bá bàbá jà. Ṣùgbọ́n nígbà tí bàbá kọ́kọ́ wá sórí orí TikTok, ọ̀rọ̀ kan ní bàbá yẹn mú sẹ́ lẹ́nu. Ó ní ológun ní Olúwa. Ó dẹ̀ mú ọ̀pá ìdá ní every time tó bá ti wá. Most of you fẹ́ wo bàbá. I'm not a kerubo, but I understand a bit with the spiritual stuff. Tí anytime tí bàbá ti ń wá sórí TikTok, tẹ bá ti rí àdá ogun, tẹ bá ti rí ìdá ogun lọ́wọ́ ẹ̀, ẹ mọ̀ pé you are in trouble. You are just in trouble because he's not here alone. Ọlọ́run wà lọ́dọ̀ bàbá. Kò ṣe pé mò ń sọ kórí anybody lè fi wú, but that is not, that is just the truth. So gbogbo àwọn tó fẹ́ justice tó tọ́, tí wọ́n yìí ń bá ara wọn lórí platform Láti, it's about time kẹ́pàlẹ̀ ogun mọ́, kẹ́pàlẹ̀ ọ̀dà yín mọ́, because àti ẹ̀yin tẹ bá ti ń gbọ́, ẹ̀yin fans mi, ẹ̀yin fans, gbogbo yín ló gbé dání o. Gbogbo yín ló gbé láti lọ gbowó. Kò consider feelings anybody, kò consider submission yín over the years, kò consider time yín tẹ́ ti put into this justice. Lati ò consider anybody but himself, and that is the characteristics of somebody who is selfish and self-centered. They think about I, myself, and me, I and myself. Àmọ́ ọ̀nà ṣe ń tò.
That is the only way tẹ́ máa fi rí lọ́dọ̀ Láti. Láti cannot do anything but láti kó gbogbo fans ẹ̀ lọ. Ẹ̀yin fans Láti, tẹ́ bá mọ̀ wípé òdodo lẹ fẹ́ dúró lé lórí, ìmọ́lẹ̀, ọ̀dọ̀ ìmọ́lẹ̀ lẹ fẹ́ wà, ẹ tètè kúrò lọ́dọ̀ ẹ̀, torí ó ti gbé yín, ó ti gba owó orí gbogbo yín. Ẹ ó ti kò kí ẹ̀ nípa kò bó jẹ́ bíríkì ìyàwó ẹ̀ náà ló fẹ́ dúró on his way, ó máa re kọjá ni. Ah, ah, nígbà tí fraka ń ṣe fraka lótìtọ́, tí àwọn tí Àbíkẹ́ tó ń gbèjà, tó ń gbèjẹ, ṣé bí bó ṣe gbẹ́nu lọ nìyí, tó lọ ń ṣe, tó lọ ń sọ̀sọ̀kúsọ káàkiri ilẹ̀. Gbogbo wa la wà láyé ńgbà yẹn, bá àti ẹ̀ wà fully involved, àmọ́ bó ṣe ń lọ lórí Facebook. So kò jẹ́ new. A leopard will never change his colour. Kò jẹ́ new fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ Láti lórí TikTok ló máa yà lẹ́nu. Èèyàn kan lórí platform yìí sìn, ó ní, "I feel like crying." Mo dẹ̀ wo pé mo ní mo bá reply ẹ̀, mo ní, Over spill milk over Lati, you feel like crying. Ṣé gbogbo nǹkan tí Láti ti ń ṣe látijọ́ ẹ̀kọ́ tí fi hàn yín pé òun ò sí pẹ̀lú wa mọ́ ni? He already left long time ago. Kò sí níbí báyìí mọ́. Nígbà tó ti kọrin kìíní, tó ti kọrin kejì, tó ti kọrin kẹta ni mo ti mọ̀ pé it's gone, it's a goner. But ó kàn ń wá avenue. Ah ah, ṣe bóun ló gbé kárí mọ́ wa? Ó ti gbé ẹ̀gbọ́n wa náà, kí ló wá ṣe tí kò lè gbàbúrò wa? Láti ṣe gbọ́ nǹkan tí Jésù sọ fún Júdásì. Ó ní èyí tó fẹ́ ṣe yẹn, ó ní yára láti ṣe kankan. Láti mo sọ fún ẹ lẹ́nìí, eléyìí tó fẹ́ ṣe, tó fẹ́ gbé láti tó fẹ́ gbé ọmọ yẹn wá, yára láti ṣe kankan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa jẹ́. Ọ̀dàlẹ̀ ò lè yí padà. Ilẹ̀ gbígbẹ́ dẹ̀ ni ọ̀dàlẹ̀ máa ń gbé. Ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ ibi, bí ayé bá bò, ọ̀run ò lè bò. So láti bring it up on. We're not surprised if kò bá irú àwa yìí lójijì, because a ti read the handwriting on the wall all this while.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tap o, ẹ bá wa tap o.
Yeah, we've seen the handwriting. We know that, oh, ohun rere kan kò lè ti kí lorúkọ bí tó pè ní Bible yìí, kò lè ti tó ọ̀dọ̀ ẹ wá. So ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Kò lè ti Násárẹ́tì láti jáde.
Násárẹ́tì láti jáde wá. Yeah, we know you for what you are. So bring it on. Ẹ lọ pọ̀ wá. Ṣùgbọ́n gbogbo ìbàjẹ́ àti gbogbo ọ̀rọ̀ ibi tẹ́ bá ń sọ lẹ́yìn, gbogbo àwọn meeting from meeting, meeting inside meeting, meeting from inside the meeting tẹ́ ń ṣe lórí black app ni o, lórí any app tẹ́ ti ṣe o, tẹ́ ń ṣe meeting, tẹ́ ń pera yín. The last time tí idiot Yomi yẹn gbéra jáde, Yomi ó gbé àríhàn níbẹ̀ pé seven people join. So gbogbo àwọn meeting upon meeting tẹ́ ń ṣe yẹn, ẹ ṣe lẹ́yìn Ọlọ́run. Nǹkan tí kò yé yín nìyẹn. Nígbà tí ìbàdí ti ṣe lẹ́yìn Ọlọ́run, ìmọ̀ yín ò lè jọ, because nǹkan kan ló band yín papọ̀. Gbogbo yín tẹ bára yín ní position tẹ bára yín yìí, olè, àtẹnujẹ, ajẹnídìí ìbàjẹ́, ẹni tó yẹ pé ìdí kìtẹ́ lómi ìbàjẹ́ náà ti ń jẹ ibẹ̀ náà ti ń ní ohun òun ni yín. Nǹkan kan, the same attributes ni gbogbo yín ní. Òun ló fà yín sébi, òun ló débi tẹ̀ dé yìí. Ẹ wá láti wá make name, ẹ wá láti wá make money on this justice. You are not here because you have feelings for humanity. You are not here because you want better Nigeria. You are not here because you are fighting for any youth. I have four youths in my household. Àwọn ọmọ mi, they belong to Nigeria, in as much pé mi ò bí wọn sí Nigeria, but they still Nigerian. And I want the Nigeria táwọn ọmọ mi máa lọ, tó máa rìn, tí kankan ò ní ṣe wọ́n, tó máa feel free. And that is one of the reasons why I'm here. So we are fighting for justice for Mohbad because he deserve it. Nobody should buy anybody up on anything. Òun ní gbogbo ìlú fi ní òfin. Gbogbo ìlú tó bá ti sí òfin, kò sí ẹ̀ṣẹ̀. Gbogbo ìlú ló lófin. Tọkọ tó pa èèyàn, even ọkọ woman tó ń kọ orin tó ní kọ́ lọ pa yìí, wọ́n ti ní overwhelming evidences against him kí wọ́n tó pẹnu pọ̀ kádájọ́ tó sọ wípé kó pa. So overwhelming evidence wo ni wọ́n ní lórí Mohbad tó fi pa ẹ̀mí ẹ̀, tó fi pa? Ṣé pé wọn kì í fẹ́ girlfriend ló ní girlfriend ni, àbí wọn kì í jọmọ Nàìjíríà ló jọmọ Nàìjíríà ni? Kí ni Mohbad ṣe tí ẹ fi wípé ikú ló tọ́ sí? So we are here. A ò gbìn, a ò, anyway, I can only speak for myself níbi tí a dé yìí o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, not because I don't trust all my sisters.
And my family members tí gbogbo àjọ fight, but yes, oníkùn ló mọ̀ọ́kà. I can only speak for myself wípé tó bá kó èèyàn méjì, mo dúró gidigba, mi ò fọ́, because kò sí owó tẹ fẹ́ fún èmi yìí. Ẹ wo, kò sí owó tẹ fẹ́ fún mi tó fẹ́ tún ayé mi bá, tó fẹ́ tún ayé mi dá àbí tó fẹ́ bà ayé mi jẹ́. Kò sí nǹkan tẹ fẹ́ fún mi tí you know tí mi ò lè ṣiṣẹ́ fún. Kò dẹ̀ sí owó tẹ máa fún mi tí ò ní tán. Sí nǹkan tẹ fẹ́ ṣe fún mi, bí mi tiẹ̀ jẹun lánàá, mo jẹ níjẹta, bí mi jẹun lẹ́ni, ọ̀la mi dára. So why tí mo ṣe máa wá fi ẹ̀mí ba ọ̀la jẹ́ when I have a good future and I can work and make money? So ẹ wo, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Láti setback gbà ní. Láti, do your work, I call you out. Wo bí bàbá kan máa sọ̀rọ̀ lórí Instagram, a ní, "I pour spit on you, bua." Láti, I pour, me too, Ìrìànú, I pour, ah, fẹ́ kẹ́ kí n sọ òyìnbó sọ, I pour spit on you, pour, bring it on. Ọ̀run bẹ̀rẹ̀ bí wo ẹ máa ṣubú ni. Tẹ́ bá ṣe ń rin ilẹ̀, tẹ́ ń gbatẹ́gùn, tẹ́ ń mu omi, tẹ́ ń rí nínú ìmọ́lẹ̀ tọ́lọ́run dá, ẹ lè rí ṣe, kò possible. Ìbàjẹ́ máa ń lówó, ó máa ń ṣe bímọ, ṣùgbọ́n àtúbọ̀tán yóò ní dáa, àtúbọ̀tán yóò ní dáa. You are creating a good history. Wo irú history tí Esabod sì ti fi sílẹ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀ à ń sọ̀rọ̀, tí gbogbo àgbáyé ò lè, tó bá dárúkọ anywhere in the world, tó bá ti dárúkọ Esabod, ẹ wọ́n ti wo ó ní nǹkan tó máa dá tó tí àwọn yẹn máa perceive nínú ọpọlọ wọn for the fact that you mention that name alone. So ẹ̀yin náà, ẹ bring it on, make your name, make your name, either good or bad, make it, make your name, make your name on over the justice, over the death of ọmọ 26 years old. Make your name. We will write your name with edu. Àwọn tó máa kọrúkọ wọn pẹ̀lú gold wọ́n wà ń bí. Àwọn tó máa fi èédú tó máa tutọ́ sí báyìí, tá máa fẹsẹ̀ parẹ́ ló pọ̀ jù nínú yín. Ọlọ́run á pa ìjọ, á fa gbogbo ìjọba yín ya. Ọlọ́run á pa yín rẹ́. Ẹ dàbí pé ẹ ti ẹ̀ wá rí bó ṣe máa rí nìyẹn. Ṣé wọ́n ló fẹ́ darapọ̀ mọ́ tẹ́mi ni àbí tẹ́mi ló fẹ́ darapọ̀ mọ́ ẹ? Kó jẹ́ ká mọ̀. Ẹ darapọ̀. Bíbélì pé ẹ lọ pọ̀ sí wa, ẹ tí ì tó. Nígbà tí wọ́n gbógun ti wòlíì yẹn nínú Báìbù, wọ́n gbógun tí wọ́n pọ̀, wọ́n pọ̀ gan. Tó bá ṣe wá báyìí, tó bá sọ pé ẹ wòlíì sọ̀kalẹ̀ wá, á ní ẹ ó pè mí. Tó bá jẹ́ wòlíì Ọlọ́run ni mí lóòtítọ́, ó yá, gba iná. Ó kàn Elijah, ó kàn pín náà ni for free, ó kàn fún wọn níná ni for free. Èyí tó wá lọ́pọlọ nínú wọn ló wá ní à ìránṣẹ́ Ọlọ́run alàyè lẹ́rù ń bá ọmọ, ló ń bá ọmọ wòlíì, ló ń bá ọmọ wòlíì, bí ẹ̀rù ṣe máa ń ba káyà sọ pé bóyá Sister Comfy ni wòlíì sìn, tí Sẹ́sìmì wá jẹ́ ọmọ wòlíì, tí Sẹ́sìmì wá ní ọ̀gá mi, ọ̀gá mi, ẹ̀rù máa ń bá mi, tí sister Comfy ní máa bẹ̀rù, fọkànbalẹ̀. Wò ó, tọ́lọ́run bá ṣí ẹ lójú, àwọn tó pẹ̀lú wa wọ́n pọ̀ ju àwọn tó rí i lọ. Ọlọ́run dẹ̀ ṣí lójú lóòótọ́, ló rí pé àwọn ọmọ ogun wọn dúró ni, àwọn gladiators bọ́n ṣe ń pè wá, àwọn generals bá ṣe àwa ń bí àfọ́ wo a ti mọ̀ wípé ìjà yìí ó ti di ìjà ara, ó ti di ìjà ẹ̀mí. We are here in the name of the Lord láṣíwájú ogun. O the name of the Lord ẹni ó máa kẹ́yìn ogun. Kò sí nǹkan tá lè ṣe, ènìyàn níyìn, ẹ kì í ṣe Ọlọ́run. Bring it on. Bàbá lẹ́tí tó rẹ̀ lọ péjọpọ̀ mọ́, lẹ lọ ṣe meeting lórí ibú yín, lẹ lọ pọ̀ sí, ẹ lọ pọ̀ sí wa. Olúwa á lọ yín bò wá, lọ yín wò, ẹ di tútú. Bẹ́ẹ̀ ni Bíbélì wí. Ẹ fẹ́ sọ orí di àpáta, ẹ máa wó dànù, wọ̀ ní rántí yín mọ́. Ẹ̀yin bíi báwo èèyàn níyìn, ẹ̀ ń ṣe Ọlọ́run. Ẹ do your worst, I spit on you poor lẹ́ẹ̀kan sí. Do your worst, ẹ gbé máa bọ̀ níbí báyìí. And for your information, for people that are afraid, do not be afraid. You know why? We are here to lend our voice. We are here to do the right thing. Ask yourself, are you in the right place? Are you doing the right thing? Are you doing the good thing? In a time like this, ni Ọlọ́run fẹ́ ló fẹ́ lo èmi àti ẹ̀yin, and you are doing well. Ṣé rí àwọn yẹn, let them do their worst. Ibi báyìí kọ́ ni justice wà as per se inú court of law. Àwa wá fi àdúrà àti àwẹ̀ á fi tì lẹ́yìn gbogbo ọ̀nà téèyàn fi pa wọn lè dì kí ogun ọ̀run máa ṣí. That is all we have to do. So ibi báyìí kọ́ náà ti máa já ẹjọ́ náà, máa dájọ́ Wùnmí. Ibi kọ́ náà ti máa dájọ́ gbogbo àwọn tó wà nínú ilé. Inú court of four corner of war of court ni. So kò sí nǹkan tó lè sọ níbí báyìí. Let them try and change all the narrative.
The where the real things is happening, it is where it is happening. And ṣẹ̀dẹ̀ tí wàá rí wọn, àwọn ló sọ no to inquest o. Àwọn náà ni wọn ò lè stop láti má ràn representative wọn lọ. Why? Because they know wípé ibẹ̀ yẹn gangan gangan nìkan ti ń ṣẹlẹ̀. And we have a competent son who is more than capable to lead us in the name of God, pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú wọn àti àwa, wípé a máa débẹ̀. Gbogbo ìjẹ́ ti pinnu pé ẹ̀ ní dáwó nígbà tí bàbá bá nídìí owó, ẹ tọ́jú owó yín, nítorí nígbà tí Jésù gan nídìí owó, nígbà tí Jésù nídìí owó, ó pè kan lọ́rọ̀ lọ́mọ ẹ̀yìn ẹ̀ ni. Ó ní lọ sódò yẹn, lọ la ẹnu ẹja yẹn, kó lọ mówó wá. Ẹ fi ti Késàrì fún Késàrì. Ó yá yá, lọ mú ẹja yẹn, lọ mú ẹja yẹn. So Ọlọ́run máa mú ẹja ńlá tó máa swim wá nígbà tá a bá nídìí owó gangan. Àti ẹ̀ ní pariwo tówó yẹn máa fi pé ẹ̀yin kò ní gbọ́ sí, ẹ̀ ní gbọ́ sí. Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ díje níbi tí ìrànlọ́wọ́ sí. Ọlọ́run la pé, kì í ṣe ènìyàn. Ọlọ́run la pé, kì í ṣe ènìyàn. So all of you, just do your worst, do your worst. Let us rest. Ẹ fún wa ní rest. We deserve peace. Do it and let us see. Ẹ ṣe kẹdúró tì ojú ti eyín tẹ pa èèyàn tẹ lè pa ẹ̀mí ẹ̀. Ẹ pátọ́ ẹ lè jẹ́ ẹ̀mí lẹ́gbà ẹ ara lẹ pa, ẹ lè pa ẹ̀mí. Èèyàn kan wá lánàá, ó ní Mohbad ó ń suffer, ó ti suffer jù kó tó kú, ó tún kú tó tún suffer. Mohbad ò suffer mọ́. For your information, his spirit is with his Lord. Ó ti lọ. Tá a bá ti sí bó ṣe wà yẹn, gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí yẹn, ó máa ti di yẹ̀pẹ̀. Ẹ̀mí tó mú Mohbad jẹ́ Mohbad, ó ti padà sọ́dọ̀ Ọlọ́run tó dà. So it's not suffering. And I need you to jẹ́ akọni. Fight this fight as if your life depend on it. Why? Because ẹ̀yin náà máa bímọ, ẹ̀yin náà máa ní ọmọ ní Nàìjíríà yẹn. Ẹ̀ẹ́dẹ̀ gbàdúrà irú eléyìí fún àwọn ọmọ yín. Ṣùgbọ́n gbogbo àwọn tó ṣe ìtàn ṣe yìí, Ọlọ́run ò bímọ ní Muslim wí o, wọ́n ní ṣùgbọ́n bí ẹ̀san. Èmi Kírísítẹ́nì ni mí. Bíbélì dẹ̀ sọ fún mi pé ó ní èmi ń bọ̀ kọ́kọ́, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ṣe rí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lù ú já lábẹ́ ọ̀run yìí. Bẹ́ẹ̀ bá bẹ̀bẹ̀ fún àánú, àánú òní ẹ̀ ní rí àánú yẹn. Why? Because ẹ ti mọ̀ọ́mọ̀ kẹ́ tó dá ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀ dádẹ̀ ni kò ní ìdáríjì. So do your worst. I spit on you, Lati, and your platform. Poor short time. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Èèyàn ní ẹ̀ṣọ́ lọ́hùn. God bless you, Sister Coffee.